Bismillahi AlhamduliLlahi wassalatu wassalamu ala rasulihil karim wa ala alihi wa sahbihi wa sallim, amma ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A kí ẹnìkọ̀ọ̀kan wa káàbọ̀ sí ìjókòó ẹlẹ́ẹ̀kejì. Àbí Allah subhanahu wa ta'ala kí ó gbà ní ìjọsìn fún wa, kó sì fún wa ní àǹfààní tí a torí rẹ̀ jókòó ìjókòó yìí. Mo ní nígbàgbọ́ pé a ṣì máa rántí àwọn kókó mẹ́wàá tí a sọ̀rọ̀ nípa rẹ̀ ní ìjókòó tí ó kọjá. Nítorí náà kí a fi sọ́kàn, torí pé àwọn ẹ̀kọ́ náà wọ́n ń bára wọn ṣiṣẹ́ lọ ni. So a gbọ́dọ̀ gbàgbé kan sí ẹ̀yìn. Nítorí náà kí a máa dì mẹ́rù bá bá ṣe ń kọjá lọ. Lẹ́yìn náà kí a wá bọ́ sí orí ẹ̀kọ́ tèní. Àìtí kúrò lórí ma'rifatul huruf wa kayfiyati nutq bihi. Ma'rifatul huruf òun náà ni dídá àwọn aráàfin Lárúbáwá mọ̀, wa kayfiyatu nutq bihi, àti báwo ni a ṣe ń pe aráàfin kọ̀ọ̀kan gan. So ní ìsìn a bọ́ sórí hamza, torí a ti ṣàlàyé nípa alif, wa àti ya, a ti ṣàlàyé ẹ̀ kọjá. Àwọn tí à ń pè ní aráàfin maddi, tá a sọ pé wọn lè ṣiṣẹ́ tí àwọn aráàfin tó kù ń ṣe, ọ̀tọ̀ ni àwọn jẹ́, tí a pe orúkọ wọn ní huruful lin. So àwọn huruful lin òun ni a pè ní alif, wa, ya. A máa ń sábà pè lọ́dọ̀ wa ní ìbàyí ní pé àwáyà. Nínú Tuhfatul Atfal, bàbá yẹn pè ní wáyìn, wá, alif àti ya. So oríṣi ọ̀nà ni a lè gbà pé, ṣùgbọ́n pàápàá jùlọ ni pé ká ṣàyè káràfin mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n pé. So a máa tún sábà pè ní àràfin àbààrùn, pé àwọn àràfin tí wọ́n lẹ. So Lárúbáwá ẹ̀ ni pé huruful lin. So àwọn náà la tún pè ní huruful mad, àwọn àràfin maddi, àwọn àràfin tá a fi ń fa ohùn gùn, tá a fi ń fa àràfin míì gùn. So àwọn tá à ń pè ní huruful lin nìyẹn. Naam, tá bá ní ká mú àpẹẹrẹ wá kó lè yé wa dáadáa. Tá bá mú alif hamza wá, tí a wá fún ní fatha, yóò máa jẹ́ a. Bákan náà tá bá fún ní kẹsrọ̀, yóò máa jẹ́ i. Tá bá fún ní dómà, yóò máa jẹ́ u. Tá bá kó mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, á jẹ́ a, i, u. Ṣùgbọ́n tá bá wá fún ní maddi tí à ń sọ yìí, alif hamza tó gba fatha, tá wá fún ní alif madi, á jẹ́ a. A rí i pé òun gùn ju alákọ̀ọ́kọ́ lọ. Bákan náà tá bá fi yáwó madi, ìyẹn yáwó yẹn tá a fi sí ara alif hamza kẹsìrọ̀ i, á jẹ́ i. Bákan náà tá bá fi sára alif hamza domọ u, ìyẹn ni pé tá a fi wáwó madi yẹn sí i lára, yóò jẹ́ u. Tá bá kó mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, á jẹ́ a, i, u, tó túmọ̀ sí pé ó ti yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n tí àwọn aráàfin yẹn tí wọ́n dá wà, a rí pé a fà wọ́n gùn, ó jẹ́ a, i, u. Ṣùgbọ́n ní ìsìngbà tí àwọn huruful mad, àwọn aráàfin tá fi ń fa ọ̀rọ̀ gùn, tí ó ti join pẹ̀lú rẹ̀, ó di pé a fàágùn, ó di a, i, u. Tá bá tún mú example míì wá, tá bá sọ pé nu, hi, ha, nu, nu domọ nu, wáwó madi, nu. So wáwó yẹn tó join mọ́ ló yẹ kó jẹ́ nu, ló yẹ ká lè fa núnù yẹn gùn. Bẹ́ẹ̀ náà ni hi, ìgbà tí yáwó madi yẹn tó join mọ́ ha yẹn ló yẹ ká lè fa ha yẹn gùn tó fi jẹ́ hi. Bẹ́ẹ̀ náà ni ha, ìgbà tí alif madi join pẹ̀lú ẹ̀ ló yẹ ká lè fa ha yẹn náà gùn tó fi jẹ́ ha. So tá bá kó mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, á jẹ́ nu, hi, ha. Àpèjúwe míì òun nìyẹn. Àtúnṣe máa bá àwọn àpèjúwe míì pàdé ní iwájú bí idhnillahi ta'ala. So huruful maddi, ó ní àwọn àyè tá ti máa ń pè wọ́n ní huruful maddi. Bákan náà, ó sì ní àwọn àyè tá ti máa ń pè wọ́n ní huruful lin. Ó ní àyè tá ti máa ń pè wọ́n ní huruful mad, ó sì ní àyè tá ti máa ń pè wọ́n ní huruful lin. Ìyẹn ni pé ó ní àyè tí wọ́n ti ń ṣiṣẹ́ mad, ó jẹ́ ní àyè tí wọ́n ti ń ṣiṣẹ́ lin. Tá bá wò ó ní ìsìn, wá àti yá, àwọn méjèèjì wọ́n máa ń jẹ́ mọ́dì nígbà tó bá ti jẹ́ pé àràfí tí ó ṣíwájú wọn, nǹkan tí àràfí yẹn gbà, ó jẹ́ haraka tó bá wọn mu. Ìyẹn ni pé haraka tó bá wọn mu ni pé alif ní ìsìn, haraka tó bá mu ní fatha, wá àràfí tó bá mu ní dómà, yá àràfí tó bá mu ní kẹsìrọ̀. Á rí pé wọ́n súnmọ́ ara wọn dáadáa. So àràfí tó bá bá a mu ní àràfí tí a astaghfirullah alazim, haraka tí ó bá bá a mu, ìyẹn ni pé ẹ̀wọ́ tó bá bá a mu, tí ó bá yẹ pé ẹ̀wọ́ yẹn bá ní àràfí tó ṣíwájú rẹ̀ bá gbà ni yóò máa jẹ́ kí a fàágùn. Ààyè yẹn yóò máa jẹ́ àràfí mọ́dì tó ipò ń ṣiṣẹ́ mọ́dì ní ibẹ̀. Ṣùgbọ́n ààyè kejì tí kò ti ń ṣiṣẹ́ mọ́dì tá a ti ń pè ní huruful mọ́dì, òun náà ni ààyè tó ṣe yí pé yóò máa jẹ́ àràfí abàrùn níbẹ̀ la fi ń pè ní haruful lin, tá à ń pè gbogbo wọn lápapọ̀ ní huruful lin. So níbi tó ti ń jẹ́ lin yìí, kò kí máa ń sí alif láàrin wọn, wá àti yá nìkan ni yóò wà níbẹ̀. Wá àti yá nìkan ni à ń pè ní haruful lin. Alif ò sí nínú haruful lin, ìyẹn huruful lin ní jámù tá bá kó wọn papọ̀. Tá bá wo diagram tí ó wà ní iwájú wa yìí, a rí i pé wọ́n tó ní fatha, kẹsra, dọ́mà. A jẹ́ pé wọ́n tò àwọn aráàfin yẹn náà tẹ̀lé ara wọn. Huruful mad as-sakina. So àwọn aráàfin mọ́dì tá a ti mọ̀ pé àwọn ò kí ń gba ẹ̀wọ́ láyé àti láyé. So sukun ni ó ti wà mọ̀bìníyù pẹ̀lú wọn. So alif ní ìsìn, tá bá rí aráàfin tó ṣíwájú ẹ̀ tó bá gba fatha, ó túmọ̀ sí pé yóò máa jẹ́ aráàfin mọ́dì lọ́dọ̀ aráàfin yẹn, tí ó ṣe sábàbí ká lè fa aráàfin yẹn gùn. So láfi máa pè ní alif fatia alif mọ́dì a, gẹ́gẹ́ bá ṣe pé ha fatia alif mọ́dì ha lẹ́ẹ̀kan. Ǹgbọ́n tó bá yẹ pé aráàfin tó ṣíwájú ẹ̀ bá lọ gba kẹsra àbí dọ́mà, kò ní jẹ́ aráàfin mọ́dì mọ́ ní ibẹ̀, àti pé a lè bá irú rẹ̀ pàdé láyé àti láyé kí a rí aráàfin kan kó gba kẹsrọ̀ tàbí dọ́mà ká wá rí alif mọ́dì kó tẹ̀lé, a lè bá pàdé. So ìyẹn báyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ni wà. Tá bá rí wà tó yẹ pé aráàfin tó ṣíwájú rẹ̀ ó gba fatha, wà yẹn máa máa jẹ́ harufu lin, kò ní jẹ́ harufu mad. Lápẹẹrẹ ní ìsìn, a rí nun fatia ha, astagfirullah azim, a rí nun fatia na, a wá rí wáò tó tẹ̀lé. So níbẹ̀ yẹn nísìn kò ṣeé fa núnù gùn, a jẹ́ náwó. Náwó tó jẹ́ yẹn harfu lin ló jẹ́ ń bẹ̀ yẹn, kò kí ń ṣe harfu mad. Ọ̀dọ́ tá bá tẹ̀síwájú dáadáa, tá bá débi àwọn mùdó, tá tún sì máa ṣàlàyé tèyí pé harfu lin náà ó tún máa ń padà di mọ́dù lin nígbà tó bá yá, ṣùgbọ́n ká ṣèrà fi ìyẹn lẹ́nà kó má bàa dàrú papọ̀ mọ́ ara wọn. So wá tí ó bá yẹ kí àràfin tó ṣíwájú rẹ̀ ó gba fatha, harfu lin ni yóò máa jẹ́, kò ní jẹ́ harfu mad. A wá lè rí kí àràfin tó ṣíwájú wáwù mọ́dì kó gba kẹsìrọ̀, a lè bá pàdé láyé àti láyé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àràfin tó ṣíwájú wáwù mọ́dì ó bá gba dómà, wáwù máa máa jẹ́ mọ́dì ní ibẹ̀, a máa fi fa àràfin yẹn gùn. Òun ní nǹkan tó ṣẹlẹ̀ níbi nú ìyẹn, nú híhá tá a sọ lẹ́ẹ̀kan yẹn, nǹkan tó ṣẹlẹ̀ níbi nú nìyẹn. Nígbà tí wáwù Tó ti tẹ̀lé àràfi tó gba dómà. A jẹ̀ ti sọ lẹ́ẹ̀kan yìí pé dómà àti wà wọ́n jẹ́ ìran kan náà, pé nǹkan tí ó bá ara wọn mu. So tó bá ti jẹ́ pé nǹkan tó bá ara wọn mu yóò máa jẹ́ mádì níbẹ̀. Torí ẹ̀ ní wà yóò ṣe máa jẹ́ mádì fún àràfi tó bá gba dómà. Ẹlẹ́ẹ̀kẹta, a rí i pé ọ̀nà méjì ni ìyẹn ti ṣiṣẹ́ báyẹn. Wà ó ṣiṣẹ́ lọ́dọ̀ fatha tó jẹ́ líìnì níbẹ̀, harfu líìnì níbẹ̀. Ó jẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ dómà tó jẹ́ mádì níbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni yá. Yá, tá bá rí àràfi tó tẹ̀lé tó bá gba fatha, òun náà máa jẹ́ líìnì níbẹ̀, kò lè jẹ́ mádì, a lè fi fàágùn. Bákan náà, tá bá rí tó tẹ̀lé àràfi tó gba kẹ́sùrọ̀, yóò máa jẹ́ mádì níbẹ̀, kò ní jẹ́ líìn, torí pé a ti lè fi fàágùn. Irú ẹ̀ nìkan tó ṣẹlẹ̀ níbi nú hí. Yáò mádì yẹn ó tẹ̀lé ha tó gba kẹ́sùrọ̀, la fi lè fi yá yẹn fa ha tó fi jẹ́ hí. Bákan náà, tó bá yẹ pé yá bá tẹ̀lé àràfi tó bá gba dómà, kò lè jẹ́ líìn, kò sì lè jẹ́ mádì, tó lè jẹ́ pé a lè rí láyé àti láyé kí yá tẹ̀lé àràfi tó gba dómà. Ìyẹn ni pé yá ò mọ́dì là ń sọ o. Tó bá jẹ́ yá ò gangan, torí pé gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé, a ní yá tó jẹ́ huruful hijaiyya, bọ̀ yá tá à ń sọ yìí ní ìsìn hurufu almadi tàbí ká pè ní huruful lin, òun ni tí à ń sọ tá a pè wọ́n papọ̀ ní pé àwáyà. So a lè rí yá ò mọ́dì kó tẹ̀lé àràfi tó gba dómà láyé àti láyé. So ó súnmọ́ pé ìyẹn ó ti clear sí wa báyìí, kọ́lọ́mbà àlékọ́lá kó fi yé wa ju bí a ṣe ṣe àlàyé ẹ̀ lọ. Lẹ́yìn náà, ká wá lọ síbi báwo ni a ṣe ń pè é gan. Báwo ni a ṣe ń pè hamza gan? Naam, hamza níbo ló ti ń wá? Níbo ni ó ti ń jáde? Àkọ́kọ́ náà, síwájú ká tó lọ sí ibi ibẹ̀ yẹn, hamza àti alif a máa ń lò wọ́n papọ̀ gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé nínú ìjókòó alákọ̀ọ́kọ́. Tí a bá kọ alif lásán kalẹ̀, ó túmọ̀ sí pé alif mọ̀dì nìyẹn. Ṣùgbọ́n tá a bá kọ alif àti hamza papọ̀, a máa pè ní alif hamza, a jẹ̀ tún lè pè ní hamza. So nítorí náà, eléyìí máa jẹ́ kó yé wa yí pé a máa ń lo alif àti hamza papọ̀ nígbà tá a bá ti nílò rẹ̀ bẹ́ẹ̀. So a ní bùkátà sí alif báyìí torí pé alif ò lè dá iṣẹ́. So hamza ni a máa ṣàlàyé rẹ̀ torí pé hamza lè dá iṣẹ́ ṣe. Tá bá nílò hamza, tá bá nílò alif la ṣe máa join ní hamza pẹ̀lú alif. A lè ṣàlàyé yẹn náà nínú ìjókòó tí ó kọjá pé a máa ń lo hamza àti alif papọ̀, a máa ń lo wa àti hamza papọ̀, a máa ń lo ya àti hamza papọ̀. Ìyẹn àwọn òrùfù almadi yẹn, òun ni à ń sọ nípa wọn báyẹn. So lẹ́yìn náà, ká ṣe wá lọ sí ibi pé ibo ni hamza gan, níbo ni ó ti ń jáde wá? Hamza ó ní makhraj méjì ni a máa ló yẹ ká ṣàlàyé lórí rẹ̀, ṣùgbọ́n a máa ṣàlàyé ẹyọ kan nítorí àsìkò wa àti nítorí level tí a sì fi ń ṣàlàyé ọ̀rọ̀ lọ báyìí. Nígbà tá a bá débi makharij gangan, a ṣe máa ṣàlàyé ẹ̀ fully. So makhraj alákọ̀ọ́kọ́, òun ni à ń pè ní makhraj al-aam, a jẹ́ ní makhraj al-khas tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì. So makhraj al-aam, òun ni ká sọ pé hamza ó ń jáde wá láti ọ̀nà ọ̀fun. Makhraj al-khas, òun ni ká sọ yí pé Ibi ìbáyìí gangan ló ti ń jáde wá láti inú ọ̀nà ọ̀fun. Tá bá wo inú àwòrán yìí dáadáa, ọ̀nà ọ̀fun òun rèé. Ṣùgbọ́n ibo gangan ló ti wá ń jáde wá nínú ọ̀nà ọ̀fun yẹn, òun ni wọ́n ti ṣe àmì sí níbẹ̀ yìí. So ìyàtọ̀ méjèèjì nìyẹn, makhraj al-am àti makhraj al-khas. So ọ̀nà ọ̀fun ní hamza ló ti ń jáde wá. Ní ìsìn kí a gbọ́ bí ó ṣe máa sound tán bá pè. And again náà, a gbọ́dọ̀ tó ṣe àkíyèsí ara wa. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sábà pe hamza bí ìgbà tí a pe alif, ìyẹn ni pé bí ìgbà tí a pe mọ́dì. Tá bá fẹ́ pe a, a lè sọ pé a. Gbogbo àràfí kọ̀ọ̀kan pátápátá ló ti ní ààyè tó ti ń jáde wá. Tí a bá ti fíìlì pé ó jáde wá láti ibi ààyè tí ó ti máa ń jáde, ó túmọ̀ sí pé àì tí ì pe àràfí yẹn. So ká gbọ́ bí wọ́n ṣe máa pè fún wa ní ìsìn.
السماء. قد نرى تقلب وجهك في السماء.
Ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Àyíbóyè sound.
السماء. قد نرى تقلب وجهك في السماء.
Naam. Tí a bá rí hamza tó gba fatha, mo yẹ dárúkọ hamza yẹn ní ìsìn, ọ̀nà méjì la máa rò sí. Nínú kó jẹ́ pé hamza nìkan ni wọ́n kọ kalẹ̀ báyìí tó wá gba fatha, so ó túmọ̀ sí pé ó máa jẹ́ a, hamza fatia a, kò ní jẹ́ a. Tá bá sọ pé a, alif mọ́dì lásán la pè yẹn o. So mọ́dì tó yẹ kó wà lára nǹkan kan, tó yẹ ká ohun tó yẹ ká fi fa nǹkan gùn lásán la pè yẹn, kì í ṣe pé bóyá hamza gangan la ti pè yẹn. So àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká ló bá gba kẹ́sọ̀rọ̀, ó máa jẹ́ i. A gbọ́dọ̀ fíìlì pé ó jáde wá láti àyè tí ó yẹ kí ó ti jáde wá, kò ní jẹ́ i bí ìgbà tá a kọ̀ pé yá ọmọdì lásán. A jẹ́ mọ̀ pé àwọn mọ́dì yìí ohun lásán tá a fi fa nǹkan gùn ni, kò kí ń ṣe yí pé òun gangan fún rẹ̀ ní pàtó ibi tí ó ti ń wá. Nígbà tá a bá dénú makharijul huruf, a máa ṣàlàyé àwọn yẹn ni pé àwáyà níbo ni àwọn gan fúnra wọn, níbo gan ni wọ́n ti ń jáde wá. A máa ṣàlàyé nínú makharijul huruf bi idhnillahi ta'ala. Ọ̀ kó jẹ́ pé nígbà tá a bá fẹ́ parí tọ́pìkì eléyìí, ìkan nínú méjèèjì, kọ́lọ́run balẹ̀kọ́lá kó ṣe ní ìrọ̀rùn fún wa. So ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé tó bá yẹ kí hamza bá wá gba dómọ̀ ńkọ́, so bákan náà náà ni yóò jẹ́ u, kò ní jẹ́ u. So a gbọ́dọ̀ ṣe àkíyèsí eléyìí dáadáa, kí á jẹ́ lọ gbọ́yé dáadáa pé èyíkéyìí àràfí tó bá jẹ́ pé àràfí Lárúbáwá bá ní o, èyíkéyìí àràfí kò sí ẹ̀wọ́ tí ó rí kó gbà, bóyá ó jẹ́ fatha ló gbà ni, ó jẹ́ kẹsọ́rà ló gbà ni, ó jẹ́ dómọ̀ ló gbà ni, kò lè change àyè tó ti ń jáde wá, kò lè change bó ṣe yẹ kó ṣe sound, kò lè change bó ṣe yẹ kó ṣe dún. Àwòrán nǹkan tó bá nǹkan tó gbà náà ni àwòrán nǹkan tó máa mú wá, ṣùgbọ́n sound ẹ̀yìn ò ní yàtọ̀. So a gbọ́dọ̀ lọ gbọ́ ìyẹn yé dáadáa. So báyìí sọ pé hamza yìí ní ìsìn, a lè fi ojú àkọ́kọ́ báyìí, a lè fi wò ó. Bákan náà sì ni pé a lè fojú ẹlẹ́ẹ̀kejì wò ó. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká kọ alif, ká kọ hamza sí lórí, tó bá yẹ pé fatha tàbí dómà ni ó máa gbà. Ṣùgbọ́n tó bá ti lọ jẹ́ yí pé kẹ́sìrọ̀ ni ó máa gbà, hamza máa wà ní ìsàlẹ̀, a wá gba kẹ́sìrọ̀. So a lè fi ojú kejì báyìí, a lè fi wò ó. So a ṣe ń padà bọ̀ lórí pé báwo la ṣe fẹ́ practice ẹ̀.
So a sì máa gba nǹkan tá a máa fi practice bi idhnillahi ta'ala. Ṣùgbọ́n ká sáré lọ sórí bá, torí pé àràfin méjèèjì yẹn la máa fẹ́ ṣàlàyé ní èní, hamza àti bá, torí ọjọ́ wa tí ó ti lọ. A kò sáré rún top kíláàsì eléyìí mọ́ ní èní ni. Kọ́lọ́n balùkọ́lá kí ó bá wa gbà ní ìjọsìn bẹ́ẹ̀. Naam, harful ba, àràfi bá, níbo ni àràfi bá ti ń wá? Níbo ni àràfi bá, níbo ló ti ń wá gan? Bá ó ń wá látara ètè wa méjèèjì. Báwo ni bá ṣe ń jáde? Òun náà ni pé nígbà tí a bá pa ètè méjèèjì, tá a bá pa méjèèjì dé papọ̀ mọ́ ara wọn ni yóò jáde. Nígbà tá a bá máa fi la ètè báyìí ni bá máa jáde lára rẹ̀. So táwa náà bá practice ẹ̀, a rí i pé ìgbà tá a la ètè ni ó jáde bá, bá, bá. So ibi tí bá tó ti ń jáde wá òun nìyẹn. Ká gbọ́ bí wọ́n ṣe máa pe òun náà fún wa.
أب الباب واتقون يا أولي الألباب.
Tá a bá ń gbọ́ bẹ̀ bẹ̀, kò kí ń ṣe pé bóyá wọ́n fakọ sí i, kò jẹ́ kí ń ṣe yí pé bóyá kí ló dé tó fi wá sound ní báyìí fún wa tó yẹ pé a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ni. So bọ́yẹ̀ pé yẹn yóò ti yé àwọn tó yẹ pé wọ́n ti wà ní ẹnu rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí àwọn tó ti di ọ̀gá níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, jẹ́ kí wọ́n kàn fi eléyìí ṣe mọ̀rọ́jà lásán ni. So bẹ́ẹ̀ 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 yẹn, a ní sífà kan tá à ń pè ní alqalqala. So bá wà lára àwọn aráàfin tó ní sífà yẹn lára. So gbogbo àwọn sífà, gbogbo àwọn aráàfin yẹn, òun la máa ń pè bẹ́ẹ̀. So ìgbà tá a bá dénú sifatul huruf, a tó ṣàlàyé ìyẹn náà. Kákọ̀ ṣáà dìímú pé tí bàbá ti gba sùkúùnù, bá ṣe máa pè ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So òun ni wọ́n ṣe pè jáde fún wa bẹ́ẹ̀. Ká tó tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
أب الباب واتقون يا أولي الألباب.
So àkíyèsí kan tí mo tún wá fẹ́ kẹ́ á tún ṣe sí òní pé tá bá rí hamza, tá bá wo bí ahọ́n wa ṣe máa rí, a rí i pé ahọ́n yẹn kò jìn kòtò, kò jẹ́ lọ sí òkè, kò jẹ́ fúláàtì jù. Ìyẹn ahọ́n yìí kò jìn kòtò, kò lọ sókè, kò jẹ́ fúláàtì jù. So bí ahọ́n wa bó ṣe máa máa rí ni, a gbọ́dọ̀ ṣe àkíyèsí ẹ̀ dáadáa. Bákan náà, wọ́n fún wa ní. Bákan náà ni bá, a rí i pé òun náà ò lọ sí òkè, kò jìn kòtò, kò jẹ́ fúláàtì jù. Ṣùgbọ́n a rí i pé òun sì fúláàtì ju hamza lọ, bá sì fúláàtì ju hamza lọ. A gbọ́dọ̀ ṣe àkíyèsí ẹ̀ dáadáa. So ìyẹn báyẹn. Ní ìsìn ká wá lọ gbọ́ báwo gan ni a ṣe fẹ́ practice ẹ̀. Máa fún wa ní nǹkan tí a máa fi practice ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà ló lè ṣe rí fídíò yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n a lè máa ṣe àkíyèsí ẹ̀ lọ títí. A lè ti ṣe àkíyèsí eléyìí kan máa jẹ́ mọ̀rọ́jà fún wa. Ṣùgbọ́n fún àwọn tí wọ́n ì tí sí ní, tí wọ́n ì tí sí ní ìlànà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ni a ṣe ń ṣe gbogbo àwọn àlàyé tí à ń ṣe yìí. Naam, ká farabalẹ̀ ká gbọ́ dáadáa.
Ká tó tún gbọ́.
A I U B U N N A N من المؤ M I N N A B B Bu B Bu B Bani Bab N من المبن M B B Bani Ba Ta Ti.
Ká tó tún gbọ́ báyìí láti bẹ̀rẹ̀. Ká tó tún gbọ́ ti ìbẹ̀rẹ̀ papọ̀ báyìí.
A I U B U N N A N من المؤ M I N N A.
Rí bí sukun hamza yẹn bó sound a a a a, kò ní jẹ́ a a a na a na a na, kò ní jẹ́ a na, kò ní jẹ́ a na. So ká gbọ́ ẹlẹ́ẹ̀kejì náà.
B Bu B Bu B Bani Bab N من المبن M B B Bani Ba.
A rí i pé a máa rí bá àti hamza ibi tó ti gba fatha, ibi tó ti gba kẹsra, ibi tó ti gba dọ́mà. A jẹ́ ibi tí wọ́n ti gba mùdúdù náà, tó ti gba alif madi, tó ti gba yáwó madi, tó ti gba wáwó madi. So a jẹ́ ibi tó ti gba sùkúrù náà. So tó túmọ̀ sí pé gbogbo ibi tí wọ́n ti lè tí a ti máa bá pàdé, òun náà ni wọ́n ti fún wa ní example yẹn. So ìyẹn máa wá jẹ́ nǹkan tá a máa lọ practice dáadáa. So ká gbìyànjú ká practice ẹ̀ dáadáa. Tá a bá ti wá practice ẹ̀ dáadáa before kó tó di lesson ọ̀la, so kí a drop practice wa, ká drop clip kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Kò kí ń ṣe fídíò, audio ni o. So ká wá send ẹ̀ sí personal wall, kó má jẹ́ inú group, á jẹ́ WhatsApp ni a máa send ẹ̀ sí. Kọ́lọ́run bá lékè ọlá kó fún wa ní àgbọ́yé rẹ̀ ju bí a ṣe ṣe lọ ní ìwọ̀nba yìí. So summary nǹkan tí a ṣe lénìí, recap, òun ni pé àkọ́kọ́ ń bẹ̀ ni pé a ṣàlàyé huruful lin. Kí ni nǹkan tó ń jẹ́ huruful lin gan? Àwọn orúkọ wo ni a tún máa ń pè wọ́n? So iṣẹ́ wo jẹ́ ni? Ẹlẹ́ẹ̀kejì ni pé iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Ẹlẹ́ẹ̀kẹta, ìgbà wo ni alif yóò máa jẹ́ alif? Ìgbà wo ni yóò máa jẹ́ alif hamza? Ìgbà wo ni yóò máa jẹ́ alif hamza tàbí hamza? Bákan náà ni pé báwo ni hamza, báwo ló ṣe máa ń dún nínú ọ̀rọ̀? Owó tá a ṣe gbọ́ tán yìí ní ìsìn pé báwo ló ṣe ń sound níbẹ̀. Bákan náà ni pé níbo ni bá, níbo ló ti ń jáde? So ẹlẹ́ẹ̀karùn-ún òun ni. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé báwo ni hamza, báwo ni ó ṣe máa ń dún nínú ọ̀rọ̀? Bákan náà ẹlẹ́ẹ̀karùn-ún òun ni pé níbo ni bá, níbo ló ti ń jáde? So ìtẹ́yẹ máa jẹ́ ìkẹfà ni pé bá náà, báwo lòun náà ṣe ń sound? Ǹjẹ́ ó ń yí padà? Ṣé ibi tó ti ń jáde, ṣé bẹ́ẹ̀ náà ló ti ń jáde nígbà tí ó gba fatha? Ṣé ibi tó yẹ kó jáde, ṣé bẹ́ẹ̀ náà ló ti ń jáde nígbà tó gba kẹsrọ̀? Bákan náà ìgbà tó gba dọ́mà náà. So gbogbo àwọn point tí a ṣàlàyé nínú lesson ìjókòó tèní nìyẹn. Kọ́lọ́un bá lékè ọlá kó fún wa ní àgbọ́yé ju bí a ṣe ṣe àlàyé ẹ̀ lọ. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a tún máa pàdé nínú ìjókòó èyí tó máa tẹ̀lé eléyìí. Kọ́lọ́un bá lékè ọlá kó ṣọ́ wa ju ìgbà náà lọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.